Wòlíì kan rèé, ẹ̀yin lẹ́wàá ṣàlàyé wípé ṣé nǹkan tí wọ́n ń ṣe yìí ṣẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ń ṣe ni, ṣẹ́gbẹ́ awo ni, àbí Jésù náà ló fi lé wọn lọ́wọ́? Ẹ̀yin fúnra yín lẹ́ẹ̀rí, ẹ fojú ara yín rí fídíò yìí, ẹ sì jẹ́ kí ẹ̀yin náà lẹ́ ṣàlàyé pé ẹ̀rí máa jẹ́ mi nìṣó o nǹkan tí wọ́n ń ṣe yẹn. Àwọn wòlíì kan ni wọ́n ń fi anointing bí ìgbà tí wọ́n bá yàn síṣẹ́ iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé inú ilé òun nìdájọ́ ò ti bẹ̀rẹ̀, kò ṣe mistake. Ọ̀ya ẹ lè ta fẹ́ tẹ̀ síbẹ̀ yìí, ẹ̀yin lẹ́wàá ṣàlàyé pé nǹkan tí wọ́n ń ṣe yìí o, ìgbésẹ̀ yìí eléyìí tí wọ́n ń gbé yìí báyìí kàṣá báyìí kàwòdì ni ló ṣe rí. Ibo ni ọ wà pé tí ẹ bá ń ṣe anointing ẹ wàá yọ ahọ́n jáde, ẹ wàá yọ ahọ́n jáde, ẹ ó ti ẹ já wá fi àwọn èèyàn wípé tó ẹ̀yìn trendy ọ̀rọ̀ àwọn wòlíì tá à ń bá bọ̀ yìí, eléyìí náà tá a tún fẹ́ gbé yìí, bóyá ìyàwó tiẹ̀ náà ó tún pè wípé ẹ̀yin kíní kan kíní kan àbí kíní kan kankan, á lè mọ ibi tá à ń bá yé lọ. Inú àwọn èèyàn mi lènìyàn ká wà ní ọ̀rọ̀ Ọlọ́run ń sọ.
Wọn ládé Ọlọ́run gbogbo àwọn àgbà, Ọlọ́run bẹ́ẹ̀ tó bí mi lọ́mọ tí mo ti àdédàrú ògùn sí. Ọlọ́run larumọ tájì ju Peter àtàwọn fún ọdún àfi omi bẹ̀rẹ̀ bishop ní orúkọ bàbá àti tọmọ àti tẹ̀mí.
Mímọ́. Mímọ́.
Bàbá jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Bishop.
Bọ́lá. Àṣẹ́gun. Ó dògo àgbáyé.
Messiah.
Ọlọ́run ó dògo àgbáyé. Congratulations. Bishop. Congratulations.
Ọ̀rọ̀ máa tàn ní orúkọ bàbá jẹ́ kó rí bẹ́ẹ̀.
Kó lọ kó báyà. Àmín.
Ọlọ́run mọ̀ sọ̀rọ̀ wọn ládé Ọlọ́run gbogbo àwọn àgbà, Ọlọ́run bẹ́ẹ̀ tó bí mi lọ́mọ tí mo ti àdédàrú ògùn sí. Ọlọ́run larumọ tájì ju Peter àtàwọn fún ọdún àfi omi bẹ̀rẹ̀ bishop ní orúkọ bàbá àti tọmọ àti tẹ̀mí.
Mímọ́. Mímọ́.
Bàbá jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Bishop.
Bọ́lá. Àṣẹ́gun. Ó dògo àgbáyé.
Messiah.
Ọlọ́run ó dògo àgbáyé. Congratulations. Bishop. Congratulations.
Ọ̀rọ̀ máa tàn ní orúkọ bàbá jẹ́ kó rí bẹ́ẹ̀.
Kó lọ kó báyà. Àmín.
Ọlọ́run mọ̀ sọ̀rọ̀ wọn ládé Ọlọ́run gbogbo àwọn àgbà, Ọlọ́run bẹ́ẹ̀ tó bí mi lọ́mọ tí mo ti àdédàrú ògùn sí. Ọlọ́run larumọ tájì ju Peter àtàwọn fún ọdún àfi omi bẹ̀rẹ̀ bishop ní orúkọ bàbá
Mímọ́.
àti tọmọ àti tẹ̀mí.
Mímọ́.
Bàbá jẹ́ orí
Àmín.
Bishop.
Yóò ẹ̀yin wòlíì, ẹ̀yin àgbààgbà tí ń bẹ ní dúníyàn, ẹ dákun, ìgbésẹ̀ wo tún leléyìí, sígnà wo leléyìí, láì ṣe wípé fàyìn ẹ̀yìn ṣèbé àti ọká wọ́n fẹ́ bára wọn ṣe ìpàdé papọ̀. Ẹ̀yin tẹ̀ ń wò wá ń lé ní orí ìkànnì Facebook, ẹ bá ń kọ́ pé irú sáìn wo tún leléyìí o, sáìn wo lẹ̀ ń wò lórí ìkànnì Facebook yìí? Ó ti pọ̀ sí fídíò òun, ó ti pọ̀ sí ẹ̀. Sáìn wo tún leléyìí o? Bẹ́ẹ̀ bá wo Facebook ẹ̀ lè mọ nǹkan tí mò ń sọ. Sáìn wo rèé? Ṣé ara pé àánà ìtìyàn náà ni sáìn tí ẹ̀ ń wò lórí Facebook yìí? Sára àná ìtì náà ni o. Ẹnìkan ní wọ́n múlẹ̀ ni, ẹ gbọ́, ṣé múlẹ̀ ni lóòótọ́? Ẹ̀yin náà máa bọ̀ lórí ìkànnì Facebook tó tẹ́ ẹ̀ bá rí i ẹ lè mọ nǹkan tá à ń sọ. Ṣé múlẹ̀ ni àbí nǹkan míì tún leléyìí? Bóyá ẹni tó pè lẹ́ẹ̀kan náà tí ń sọ pé ẹ kíní kankankan, òun náà wàá wọlé, yóò tún máa jẹ́ òun náà lọ́kàn jẹ́ pé ọ̀rọ̀ tóun sì sọ yìí kò sì dá o, bóyá kò sì míì ní ẹ̀ bẹ́ẹ̀ gan pé òun ò dẹ̀ fẹ́ sọ báyìí o, ìwọ náà máa bọ̀ wá wọlé tá à ń sọ yìí, ilé tá à ń wò yìí ní ìsìn recent tún lélẹ́yìí o.
Dákun, ṣé sáyìn wo tún lè léyìí nínú kírísítẹ́ndọ́ọ̀mù? Ẹ̀yin ẹgbẹ́ ṣé múlẹ̀ ni ẹ̀yin àgbààgbà tẹ̀ ń bẹ ní dúníyàn, àbí kí ni ká pè é? Wọ́n ya fi fídíò òun lẹ̀ báwọn jẹ́ ọmọ plane show kò lè parí. Àtúntò pé ńgbà tí mo padà dé yìí, ohùn mi sì tún lọlẹ̀ díẹ̀, lọlẹ̀ tó lọlẹ̀ yíyan tẹkùn kì í ṣe bíi tójó. Lórí ọ̀rọ̀ wòlíì tá à ń tọ́ láríṣe lápáta, àwọn information tí àwọn èèyàn sì fi ń ṣọwọ́ sí mi lórí WhatsApp yìí, ọ̀làgbàrà ọ̀làgbàrà ọ̀làgbàrà. Ẹ̀ẹ́ bọ́ o, tí n bá sì ti máa dá yín lóhùn ní ìsẹ̀rẹ̀ kí mo ti pa àsórí atẹ́gùn ẹ̀, kò sí rọrùn kí n máa sọ̀rọ̀ kí n tún máa táìpù, kò rọrùn bẹ́ẹ̀. Ń dá yín lóhùn pátápátá. Jẹ́ mú pè kan náà kí n tó kò lábalábẹ́ òun, jẹ́ mú pè kan náà kí n tó kò lábalábẹ́ òun. Ọ̀yà, ojú òpó òyìn ti ń ṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́. Àdìtú mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn. Ó kọyìn àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀.
Eléyìí má tún lágbára bàtà ò lè ṣe.
Ó kọyìn àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ sà.
Orúkọ ní Ọlájí Adéjàre, Ọlọ́run ló ní ìyàn rẹ̀ láti Olúndé.
Ok, ọ̀yà.
Náà nǹkan tí pásítọ̀ wí ni ó dògbò àgbáyé. Ọ̀sẹ̀ ẹ̀sìn ẹgbẹ́ ti ẹ̀ pé ni ẹgbẹ́ burúkú ni, ẹgbẹ́ burúkú ni. Ọlọ́run ṣàánú àwọn èèyàn. Bó ti wà ń tẹ̀sùn náà lọ́wọ́ àwọn mọ́ṣáláṣí, kọ́lọ́run ṣàánú. Àwọn èèyàn ètò èèyàn Ọlọ́run, kọ́lọ́run ṣàánú ni. Àwọn ètò pásítọ̀, àwọn èèyàn ètò àfà. Ọlọ́run àfà wà, pásítọ̀ wà, ṣùgbọ́n àti rí wọn tó lé.
Ọ̀dà.
Ọ̀pọ̀ ń bò mí ibi tí yóò bá pọ̀ sílẹ̀ ẹlòmíì máa ń lọ. Ẹlòmíì gan ó láfẹ̀jú pásítọ̀ lọ balẹ̀. Ọlọ́run kó ṣàánú.
Ẹ̀yin ẹ dákun, torí àsìkò, torí àsìkò, torí àsìkò, ẹ ṣeun, ẹ ṣeun, torí àsìkò. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń sọ lọ́wọ́ yìí bá mú yín kúrò ní ẹnìkan pè mí ní nǹkan bíi aago 12 kọjá lóru ní ìjọ́jọ́ Tuesday kọ́nù mọ́júmọ́ Wednesday. Nǹkan tẹ́ni yìí ṣàlàyé, wòlíì kan tó jẹ́ pé tí n bá dákọ rẹ̀, wòlíì olókìkí nìbàdàn yìí ni. Iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n bí n bá dákọ ibi tí ṣọ́ọ̀ṣì rẹ̀ wà, èrò tí ń bẹnu ṣọ́ọ̀ṣì ọ̀hún tí n bá kà á lé ní èjì ọgbọ́dọ̀ lé ní 3,000, 3,000. Ní nǹkan bíi aago 12 lóru nípè ń wọlé. Ẹ̀yìn ṣọ́ọ̀ṣì ń bẹ ní ọ̀nà, ẹ má jẹ́ ń tí ì júwe, ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣàlàyé tí mo sẹ́mi náà sì ń gbọ́ lábẹ́lẹ̀ nígbà tí wọ́n ń pè.